Ògbómọ̀ṣọ́ ajílété.
Ìlú Ògbómọ̀ṣọ́ ajílété.
Ibi tá ti gbé bí mi lọ́mọ.
Ìlú Ògbómọ̀ṣọ́ ajílété.
Ìlú tó sàn fún wàrà.
Ìlú Ògbómọ̀ṣọ́ ajílété.
Tó sì tún sàn fún oyin.
Ìlú Ògbómọ̀ṣọ́ ajílété.
Kí ló yẹ ká máa lò?
Ìfẹ́.
Ká tún pọ̀ níṣọ̀kan.
Ìṣọ̀kan.
Ògbómọ̀ṣọ́ á gbèrú sí i.
Ìlú Ògbómọ̀ṣọ́ á máa lòkè sí i.
Ìṣọ̀kan ló yẹ wá nílùú Ògbómọ̀ṣọ́. Ẹlẹ́sìn mẹ́sìn ẹlẹ́yàmẹ̀yà ò yẹ wá. Ká gbé ní ṣọ̀kan ká lè ní tẹ̀síwájú.
Ìṣọ̀kan ló yẹ wá nílùú Ògbómọ̀ṣọ́.
Nílùú Ògbómọ̀ṣọ́ o.
Ẹlẹ́sìn mẹ́sìn ẹlẹ́yàmẹ̀yà ò Ká lè ní ṣọ̀kan ká lè ní tẹ̀síwájú.
Ẹ jẹ́ ká ṣe ìṣọ̀kan gbogbo wa. Ọmọ àtàkùrú jẹ́kẹ́ àgbẹ̀sìnga. Olórin ẹ̀sìn ni mí, mo máa dá sí i. Ọmọ onílùú ni mí, ó yẹ kí n dá sí i o. Ìlú Ògbómọ̀ṣọ́ ìlú ẹlẹ́sìn kankan o. Gbogbo wa lápapọ̀ àfi ká sowọ́pọ̀ ni. Òun la fi lè ní ìtẹ̀síwájú nílẹ̀ yìí. Mò ń bọ̀ mí dé ọmọ àtàkùrọ̀ o. Mo máa tẹ́ pẹpẹ ọ̀rọ̀ ká lè mọ̀ wípé ìṣọ̀kan la nílò gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́.
Ìṣọ̀kan ló yẹ wá
Gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́, ẹ jẹ́ ká kún fún bẹ́ẹ̀ lọ́kùn kí ìlú wa máa tẹ̀síwájú.
Ká lè ní ṣọ̀kan ká lè ní tẹ̀síwájú.
Bí ìlú bá wà tó láwọn ẹ̀sà nínú, àwọn àkàndá tán jábí yìí láwùjọ, àfáà ńlá àtọlọ́lá nínú ìlú, lọ́balọ́ba pẹ̀lú lóyè lóyè o. Ìwúrí ńlá ni fún ìlú tó láwọn àmì, ó tó panilẹ́kún táwọn èèyàn jàǹkàn tí wọ́n bá fàyè sílẹ̀ nílùú ọ̀hún. Ó yẹ ká ronú nípa ẹ̀ gidigidi, ká ronú bọ́yá látara ẹ̀ṣẹ̀ wa ni tàbí látara ìbínú Ọlọ́run ni. Kílù ó dáwòrò kò yẹ wá l'Ògbómọ̀ṣọ́, kò ní jẹ́ ìpín wa, àmọ́ ká gbé ní ṣọ̀kan.
Ìṣọ̀kan ló yẹ wá nílùú Ògbómọ̀ṣọ́.
Gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́, ògo Olúwa, ẹ jẹ́ ká kún fún bẹ́ẹ̀ lọ́hùn kílù wa kó máa tẹ̀síwájú.
Ẹlẹ́sìn mẹ́sìn Ká lè ní tẹ̀síwájú.
Àdúrà ló yẹ wá o, àdúrà ló yẹ wá, ká pawọ́pọ̀ kájọ ṣe. Gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́ lápapọ̀, ká má ṣe ẹlẹ́yàmẹ̀yà, ẹlẹ́sìnmẹ̀sìn ò yẹ wá. Gbogbo mùsùlùmí pẹ̀lú Kírísítẹ́nì o, ẹlẹ́sìn àbáláyé, ká kún fún ìbẹ́ lọ́hùn. Nílùú Ògbómọ̀ṣọ́ ká tọrọ ká má dínkù mọ́, ká máa lékún sí i lọ́lá pẹ̀lú àlàáfíà. Ìlú Ògbómọ̀ṣọ́ ká sì ní tẹ̀síwájú.
Ìṣọ̀kan ló yẹ wá.
Gbogbo àwa ògbóòlù, ẹ jẹ́ ká kún fún bẹ́ẹ̀ lọ́hùn. Ẹ̀mí gígùn, àlàáfíà ara kó máa ṣe fún gbogbo wa.
Ká gbé ní ṣọ̀kan ká lè ní tẹ̀síwájú.
Ìfẹ́ la nílò.
Ògbómọ̀ṣọ́ ká ló fẹ́.
Ìṣọ̀kan ló yẹ wá.
Ó yẹ ká gbé ní ṣọ̀kan.
Ká sì ní sùúrù.
Sùúrù ló dára jù.
A ó máa gbèrú sí i.
Ògbómọ̀ṣọ́ ká máa lókè sí.
Ká ṣera wa lọ́kàn Ògbómọ̀ṣọ́ lápapọ̀ o. Ká fi ìfẹ́ lò káyé lè rọ̀ wá lọ́rùn. Tolórí tẹlẹ́mù ká kún fún wa dúra o. Ká má ṣẹlẹ̀ yàmẹ́yà, ká má ṣẹlẹ̀ símẹ́sìn. Àwọn tí wọ́n ti lọ kọ́lọ́hún bá wa kẹ́ wọn. Àwa tí a kú láyé a ò ní sánkú. Gbogbo lóye lóye àwọn lọ́lá ìlú wa. Ká má yàn kú mọ́ gbogbo ọ̀tọ̀kùnlú. Tábà ti lò fẹ́, a ó máa tẹ̀síwájú. A ó máa gbèrú sí i nílùú Ògbómọ̀ṣọ́. Ìfẹ́ la nílò.
Ògbómọ̀ṣọ́ ká ló fẹ́.
Ìṣọ̀kan ló yẹ wá.
Ó yẹ ká gbé ní ṣọ̀kan.
Ká sì ní sùúrù.
Sùúrù ló dára jù.
A ó máa gbèrú sí i.
Ògbómọ̀ṣọ́ ká máa lókè sí i.
Kò má má sẹ́nìkan.
Tó lè bá wa ṣèlú bàbá wa.
Àwa náà ni.
Ká sowọ́pọ̀ kò lè gún régé.
Ká sì ké kọ́ lọ́hùn.
Ó dákun dábọ̀ bá wa tún ṣe.
Ó wà lọ́wọ́ mi, ó tún wà lọ́wọ́ ìwọ gangan. Tí a jọjọ́ mọ Ògbómọ̀ṣọ́ ká gbé lárugẹ. Àwọn olórí ẹ̀sìn nínú ìlú ẹ̀ bá wa dá sí i. Chief Imam aṣíwájú ẹ̀sìn Islam pẹ̀lú gbogbo àwọn àgbààgbà nínú ẹ̀sìn wa. Kẹ́kẹ́ kọ́ lọ́hùn fún wa kìlú wa má ṣe bàjẹ́. Kí pásítọ̀ pé gbogbo ọmọ ìjọ pátápátá. Ká kún fàdúrà kìlú Ògbómọ̀ṣọ́ má dahoro. Àwọn ẹlẹ́sìn àbáláyé ká kún fàdúrà. Kò bàjẹ́ lórí Olúgbọ́n, kò bàjẹ́ láyé Àrẹ̀sà. Kó má ṣe bàjẹ́ lórí tiwa kìlú ó dára. Kò má má sẹ́nìkan.
Tó lè bá wa ṣèlú bàbá wa.
Àwa náà ni.
Ká sowọ́pọ̀ kò lè gún régé.
Ká sì ké kọ́ lọ́hùn.
Ó dákun Dábọ̀ bá wa tún ṣe.
Gbogbo lórí ẹ̀sìn kí wọ́n ní sùúrù gidigidi. Àwọn ọmọlẹ́yìn káwa náà ó pọ̀ ní sùúrù. Kò sí ẹnìkan tó jẹ́ pé òun ló káyé já. Aṣíwájú ò lè mọ gbogbo nǹkan pátápátá. Sùúrù pẹ̀lú ìgbà fún òun ló yẹ wá. Kí kálukú yẹ ara rẹ̀ wò níbi tó bá kù sí. Kó tún bẹ̀ sí kí ìlú wa ó lè tẹ̀síwájú. Kò màmá sẹ́nìkan
Tó lè bá wa ṣèlú bàbá wa.
àwa náà ni.
Lọ́sọ̀wọ́pọ̀ kò lè gún régé.
Kásìkè kọ́ lọ́hùn.
Ó dákun dábọ̀ bá wa tún ṣe.
Èmi Abdulaziz Zakariyau Cheke Agbẹ́sìnga ọmọ Atakóró, mo ń fi eléyìí àfihàn gbogbo ẹ̀yin olórí ẹ̀sìn wa ní ìlú Ògbómọ̀ṣọ́, olórí ẹ̀sìn Islam, àwọn olórí ẹ̀sìn Kìrìsìtẹ́nì àtàwọn ẹlẹ́sìn àbáláyé, kí gbogbo wa tá a jẹ́ olórí ẹ̀sìn kí á dìde sí ọ̀rọ̀ ìlú wa, kí mùsùlùmí pe àwọn mùsùlùmí ẹgbẹ́ wa, kí á kún fún bẹ́ẹ̀ lọ́hùn fún oríṣiríṣi àjálù tó ń ṣẹlẹ̀ ní ìlú wa, kí àwọn Christian náà, àwọn olórí wọn, kí wọ́n pe ara wọn káwọn náà kún fún bẹ́ẹ̀ lọ́hùn, àwọn ẹlẹ́sìn àbáláyé náà nílùú ìlú wa l'Ógbómọ̀ṣọ́ káwọn náà pe àwọn èèyàn wọn ká kún fún bẹ́ẹ̀ lọ́hùn, kí á má ṣe rí àjálù aburú nílùú wa, kí ìlú Ògbómọ̀ṣọ́ kó máa tẹ̀síwájú, kó má ṣe bàjẹ́. Òkè ní ìlú Ògbómọ̀ṣọ́ wà káàkiri àgbáláyé, ká má di ọlá rẹ̀yìn. Wàlà haúlà wàlà kúwàtà